Ti gbọ́? Ṣé ẹ ti gbọ́ àbẹ́ ò tí ì gbọ́? Ṣé ẹ ti gbọ́ ohun tí ọ̀gá ńlá Fújì, ìyẹn Wàsíù Alábí Pasuma, ṣe fún àwọn ẹbí Mohbad, olórin tàkasúfèé tó jáde láyé láìpẹ́ yìí? Ohun tá a gbọ́ ni pé ọ̀gá ńlá Fújì ti fi owó rọ̀bùrọ̀bù, owó ńlá, ìyẹn ₦1 million, owó ńlá náà lọkùnrin náà fi ránṣẹ́ sí àwọn ẹbí Mohbad o láti ìlú Amẹ́ríkà tó wà. Ohun tó sọ ni pé kí wọ́n máa fi owó ọ̀hún kí wọ́n fi tọ́jú ọmọ kan ṣoṣo tí Mohbad fi sáyé lọ, ìyẹn Ìmọ́lẹ̀. Lójú ẹsẹ̀ tí ìròyìn kan àwọn olólùfẹ́ orin Fújì lára ni wọ́n ti ń sọ yìí pé èyí tí ìjọba Fújì ṣe yìí dà, wọ́n lóhun kan tí wọ́n bá lọ́wọ́ ẹni rẹ̀, òun náà ni ọ̀gá ńlá Fújì ṣe yìí, nítorí pé kò rọrùn láti fún èèyàn ní mílíọ̀nù 1 náírà lásìkò tá a wà yìí. Gẹ́gẹ́ bí a sì gbọ́, wọ́n ní kété tí ikú Mohbad kan Pasuma lára, òun lọkùnrin náà ti banújẹ́ tínú rẹ̀ kò dùn rárá, tó ń banújẹ́ wípé irú ògùn ńlá wo ló wọ̀ mí yìí. Látìgbà náà lọkùnrin náà ti ń sọ pé ó di dandan kóun ṣe nǹkan kan fún ọmọ kan ṣoṣo tí Mohbad fi sáyé lọ, ìyẹn Ìmọ́lẹ̀. Kò sì pẹ́ rárá tí ọ̀gá ńlá Fújì ṣe fi owó ọ̀hún ránṣẹ́ sí àwọn ẹbí Mohbad. Ó ní kí wọ́n jọ̀ọ́, kí wọ́n dákun, kí wọ́n bá òun fowó ọ̀hún tọ́jú ọmọ kan ṣoṣo tí ọkùnrin ọmọdé olórin tàkasúfèé náà fi sáyé lọ. Tẹ́ ò bá gbàgbé, ọ̀sẹ̀ tó kọjá ní àjálù ọ̀hún já tí Mohbad, ìyẹn ọmọ ọdún 27 péré, ọmọkùnrin tí orúkọ rẹ̀ hàn láàrin àwọn olórin tàkasúfèé orílẹ̀-èdè yìí, ó jáde láyé o. Látìgbà náà sì ni ìdààmú àti ọgbẹ́ ọkàn ti bá gbogbo àwọn olólùfẹ́ ọmọkùnrin náà, pàápàá àwọn ẹbí rẹ̀. Látìgbà náà sì ni àríyànjiyàn ti ń lọ láàrin ìgboro lórí pé ta ló pa Mohbad gan. Ọ̀rọ̀ ọ̀hún sì ni wọ́n ń gbé pòyètè báyìí. Ọlọ́run nìkan ló sì mọ ibi tí yóò já sí, nítorí pé ohun táwọn kan ń sọ ni pé kì í ṣe ikú Ọlọ́run ló pa ọmọkùnrin tó kọ orin. Ta ló sọ pé kò pọ̀? OPP ó pọ̀ pa, OPP ó pọ̀. Wọ́n ní kò ń ṣe ikú Ọlọ́run ló pa ọmọkùnrin náà, wọ́n láwọn kan ló pa á. Bí àwọn kan ló pa á o, bí á kú Ọlọ́run ni. Ṣùgbọ́n tó fojú hàn ní pé gbogbo apáta òun náà ládágbádá kú, gbogbo apáta náà la wẹ̀wù àsàráìrù. Àdúrà tá à ń gbà ni pé kí Ọlọ́run ọba Elédùmarè kó má ṣe ikú náà ní tẹ̀léńtẹ̀lé nínú ẹbí Mohbad, kí Ọlọ́run kó sì bá tọ́jú ọmọ kan ṣoṣo tí ọmọkùnrin náà fi sáyé lọ. Àdúró báyìí ná, a tún padà bọ̀ lọ́jọ́ míì. Ire gbogbo, gbogbo ire lọ́ọ̀dẹ̀ gbogbo wa. Ẹ̀ka tó bá wa rí Pasuma,